Saturn in Aries, fẹ̀yìn tẹ̀ ń lòràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tàbí láàrin September 24 sí October 23, ẹ lè fọjọ́ bí yín kalẹ̀ bóyá ṣalábàápàdé múrẹ́ni kejì tiyín. Àkókò Saturn in Aries yìí, ó ń fẹ́ kí ẹ wòye sí àwọn commitment yín, àwọn nǹkan tẹ́ ti wò ó pé nǹkan yìí mo fẹ́ máa ṣe, ìbáṣepọ̀ yìí mo fẹ́ wà nú ẹ̀, ẹ wòye sí fínífíní dáadáa. Àwọn nǹkan tó dẹ̀yìn àtẹ̀yàn kan pọ̀, ẹ wòye sí dáadáa. Ìbáṣepọ̀ yín àtolólùfẹ́ yín, ìbáṣepọ̀ yín àtẹnitẹ́jọ́ ń ṣiṣẹ́, ẹ wòye sí dáadáa lákòókò yìí. Àkókò yìí gangan ni Saturn ń fẹ́ kí ẹ wà very serious nípa àwọn tí ẹ dìjọ fẹ́ dà kọ́kọ́ pọ̀ lákòókò tí ẹ wà yìí, àbáwọn tẹ́tijọ́ ń dà kọ́kọ́ pọ̀ látẹ̀yìn. Ó ṣeé ṣe kí relationship kan kó má favour yín púpọ̀, ìbàjẹ́ ti iṣẹ́, ìbàjẹ́ ti marriage, kó má fi bẹ́ẹ̀ favour yín, ṣùgbọ́n àkókò yìí gangan lolólùfẹ́ yín yẹn á máa fẹ́ gba attention yín, lá máa fẹ́ ṣèṣe ń pé lágbájá yìí ó gbọ́dọ̀ wà pẹ̀lú mi ni, ó mo ṣe é dáadáa, mi ì ṣe é dáadáa, a gbọ́dọ̀ jọ wà ní. Tó bá dé jẹ́ ti iṣẹ́ náà, lágbájá o, irọ́ o, àti lè parí business báyìí, a gbọ́dọ̀ jọ máa ṣe ni. Ẹ̀rẹ́rẹ́ ń bẹ̀, ẹ̀rẹ́rẹ́ ń bẹ̀. Àwọn partner yín yẹn, wọ́n á fẹ́ máa fà yín pé irọ́, lágbájá ò gbọ́dọ̀ lọ, ìbá rí bó ṣe rí, mi ìbá ṣe dáadáa fún ẹ, mi ìbá má ṣe dáadáa fún ẹ, o gbọ́dọ̀ wà ń bẹ̀. Ẹ wòye sí nǹkan tẹ̀ ń fẹ́, bóyá nínú business partner kan ní, lágbájá yìí ò favour mi, it's better I leave and find another business partner. Bóyá nínú marriage ni, lágbájá yìí ò fẹ́ kí n lọ, nǹkan báyìí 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 ní nǹkan tí mò ń fẹ́, tó bá ti máa ṣe fún mi, bóyá kí adìjọ́ máa wà, tàbí kí ẹ tún jáde láti lọ create àwọn relationship mìíràn tó ṣe é pé ó máa tún wà more stable, tó ṣe é pé á tún ran ìdàgbàsókè iṣẹ́ àti ìdàgbàsókè ohun gbogbo lọ́wọ́ nù gbèsè ayé yín. Ohun tí Saturn fẹ́ kí ẹ ṣe lákòókò yìí nìyẹn o. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé àti adùn àti kíkan àti títa àti ríro ló wà lọ́rọ̀ ti Saturn, ṣùgbọ́n àyè tó ti bẹ́yìn sọ̀rọ̀ nìyẹn. Ó kù sí yín lọ́wọ́ láti ṣàtúnṣe. Tí nǹkan ò bá tẹ́yín lọ́rùn, ẹ má faradà bẹ́ẹ̀ pé à lágbájá ti ní káṣíjọ máa wà, kẹ́ wá máa faradà bẹ́ẹ̀. Irọ́ o. Tí ó bá tẹ́yín lọ́rùn, ẹ sọ̀rọ̀ jáde, nǹkan báyìí ni mò ń fẹ́. Tó bá jẹ́ ti business ní tí ò tẹ́yín lọ́rùn, ẹ sọ̀rọ̀ jáde, nǹkan báyìí ni mò ń fẹ́. Tí wọ́n bá ti meet standard náà, ẹ lè wá business yín síwájú kí ẹ wẹ́ lòmíì. Èèyàn kan ò lè fi okùn dè mọ́lẹ̀ sójú kan pé kí ẹ má lọ, kí ó sì máa wá máa fi ẹ̀tọ́ dùn yín, tàbí kí wọ́n máa ṣí ti yín láàyè káàyè. Kí ẹ kíyè sára dáadáa ní àkókò tí ẹ wà yìí. Ire o.